Yeah. Mo fẹ́ sáré ṣe live ìṣẹ́jú kan yìí nítorí àwọn Àmọ̀tẹ́kùn ni. Ọ̀gá Àmọ̀tẹ́kùn, ẹ wá. Ẹ bá mi pa àwọn ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn yẹn wá náà, ẹ wá. Ẹ bá mi pè wọ́n. Òkè wọn ti dé. Ẹ lè bá mi ṣí àyè fún wọn. Ẹ ṣọ́ ara yín o. Ẹ ṣọ́ ara yín o. Kókó kó báyìí la máa ń rọ́ fadití. Ẹ ṣọ́ ara yín o. Ṣé mọ fatafata ìjà táràlú jà kámọ̀tẹ́kùn tó dúró? Ṣé mọ̀ pé ẹ̀dẹ̀ tí ì dúró, Àmọ̀tẹ́kùn tí ì dúró, ṣùgbọ́n máa dúró lágbára Ọlọ́run. Ó tẹ̀ gbọ́dọ̀ dúró ni tẹ́ ẹ bá fi inú kan ṣe. Àmọ̀tẹ́kùn, ṣé mọ̀ tẹ́kùn lámọ̀tẹ́kùn? Iṣẹ́ tí a rò pé ẹ fẹ́ ṣe òun ni láti máa dojúkọ àwọn kidnappers, máa dojúkọ àwọn armed robber, àwọn ọ̀daràn ńláńlá. Àmọ̀tẹ́kùn máa ń dojúkọ àwọn ọ̀daràn ńláńlá ni. Ó dàbí pé tí fẹ́ máa ṣe yàmàyàmà o. Àwọn ẹjọ́ tí ò tọ́ sí yín lẹ ti ń dá sí nísìnyí. Bí OPC dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn nígbà yẹn. Ṣé mọ̀ bí OPC ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn nìyẹn tó fi dípò fi bàjẹ́ yàmàyàmà pátápátá tán? Báyé fún OPC náà láyé ńgbà yẹn nìyẹn. I'm once an OPC, ṣùgbọ́n OPC ní dábàá lẹ́yìn OPC lẹ́nìí, ọ̀dàlẹ̀ ti pọ̀jù nínú wọn. Òun náà dẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Àmọ̀tẹ́kùn yìí tó ṣì wà ń bọ́ọ̀dù yìí, ẹ jẹ́ kó rí yín pé ẹmọ tẹ́ ń ṣe o. Iṣẹ́ tá a gbà yín fún, ìjà tá a jàjà fún yín kẹ́yìn kan tó dúró, òun ní pé kẹ́ lọ máa face àwọn criminal ńlá. Kí ni problem yín tẹ́ lọ́wọ́ arrest àwọn ọlọ́mọ ní school? Ṣé orí yín pé báyìí? Ṣé Àmọ̀tẹ́kùn máa lọ́wọ́ arrest ní? Ẹ̀ mọ̀ pé ìyẹn gan fún àìlọ school yín náà ló fà á. Ṣé ẹ̀ mọ̀ pé child abuse nìyẹn bẹ́ẹ̀ yẹn? Ẹ́ ṣé ẹ̀ tí mọ̀ pé child abuse nìyẹn? Ẹ̀yin ọ̀gá Àmọ̀tẹ́kùn, ẹ̀mọ́ tẹ́ ń ṣe o. Yẹn pé mo send, mo bá ẹ̀yàn kan sọ̀rọ̀ nínú ìlànà ọ̀dàpọ̀ mo tẹ̀bí yánà jẹ ẹ̀mọ́ tẹ́ ń ṣe o. Abẹ́jẹ́ yẹ́yẹ́ yẹ́yẹ́ joya múni bú ni báyìí ná. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ òun náà lọ́wọ́ jẹ náà láti ń jà lọ́wọ́ yìí lọ́wọ́ yìí. Nígbà tó jẹ́ pé èyí tó yẹ kẹ́ gbé dání, ẹ̀ ò ní gbé dání. Èyí tí ò tọ́ fún yín láti gbé dání lẹ́ máa gbé dání. Ẹ Àmọ̀tẹ́kùn lọ nísìnyí, táyé bá gbà yín nísìnyí, ẹ máa dá sí family, ẹ máa dá sọ̀rọ̀ family, ẹ máa nà ọkọ fún, ẹ máa nà ọkọ fúyàwó, ẹ máa nà ìyàwó fọ́kọ. Ẹ yẹ kó rí yín ó pé o. Or else ó dàbí pé nǹkan wọ́ lórí yín. What rubbish is that? Ah, iṣẹ́ tá a gbà yín fún ni pé káàdì máa lọ́dọ̀ àwọn Boko Haram, àwọn nǹkan kan yẹn, ẹ̀yẹn kẹlẹ́ kẹlẹ́ máa fèsì wọn. Ẹ lọ ń gbébọn, ẹ lọ ń arrest àwọn ọlọ́mọ ní school. Àwọn ọmọ ọlọ́mọ jẹ́ criminal. Can you imagine rubbish? Gbàtẹ́ ẹ lọ school, ẹ mọ̀ pé child abuse nìyẹn. Tó bá yá ní ìsìn, ẹ mọ̀ pé tó bá yá, wọn máa nípa àwọn tí wọ́n jà fún yín. Abẹ́ẹ̀rí ọlọ́mọ ẹ̀kẹ́ sọ̀yàn lẹ́nu. Ẹ mọ̀ tẹ́ ń ṣe o. Bẹ́ẹ̀ náà ní Ìbàdàn náà, wọ́n nípa àwọn kan ló ń ṣe kí lórí òkè, Àmọ̀tẹ́kùn lọ bẹ̀. Kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn Àmọ̀tẹ́kùn pẹ̀lú gbogbo yẹn? What is your business with that? What is your business with that? Ẹ̀yin ọ̀gá Àmọ̀tẹ́kùn, mo ti ń pè yín kọ́mẹ o. Ẹ lọ sọ fún àwọn ọmọọṣẹ́ yín, ẹ sọ fún ọkọ ọmọ tí wọ́n ṣe o. Ẹ sọ fún ọkọ ọmọ tí wọ́n ṣe. Ẹ sọ fún ọkọ ọmọ tí wọ́n ṣe. Ẹ lọ face àwọn criminal, ẹ lọ face àwọn olè, ẹ lọ face àwọn ọ̀dà, àwọn kìíní. Ẹ lọ ní school. Àwọn ẹjọ́ tí ó kàn ilẹ̀, ẹ máa dá sí. Táyé bá gbà yìí nísìnyí, ẹ máa dá sọ̀rọ̀ family. Ẹni pé kìíní ọ̀kìnì kan, from there ẹ máa sọ pé èèyàn kan gbẹ̀yàwó yẹn, ẹ máa nà wọ́n, ẹ máa ṣe anyhow. Ẹ mọ̀ nǹkan náà ṣe o. Or else Yorùbá ronú o. Ẹ jẹ́ àronú, ẹ ká mọ́ tá à ń ṣe o. Ẹ jẹ́ àronú, àní dààmú o. Èyí tá à ń ṣe yìí, ó máa bọ́ sọ̀rọ̀ fún wa o. Àní dààmú. So ọ̀rọ̀ wọn bá ní. So mo ti, God bless you, God bless everybody. Thank you very much. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. God bless you. Àjàsá Samuel, God bless you. Ẹ ṣeun, ẹ ṣeun. God bless you. So ẹ bá mi ṣe àyè fún wọn, àwọn Àmọ̀tẹ́kùn kọ́ mọ̀ nǹkan tí wọ́n ṣe. Iṣẹ́ tá a pe ẹlẹ́mọ̀ṣọ́ wọn kó wá ṣọ́ ni kí wọ́n ṣọ́, kọ́ máa ṣọ̀ṣọ́ kúṣọ́ ẹ, kọ́ máa ṣọ̀ṣọ́ kúṣọ́ o. Kọ́ bọ́ sí gbòòrò, kọ́ bọ́ sí gbòòrò, kọ́ lè máa wá àwọn criminals ẹ, kọ́ máa lọ máa tójú bọ̀ ìtọ́jẹ, kọ́ tójú bọ̀. Their community policing tó yẹ pé wọ́n ń ṣe, wọ́n mójútó àdúgbò. Àwọn OPC pẹ́pẹ́pẹ́pẹ́ náà sì wà ń bẹ̀. A ò fẹ́ Àmọ̀tẹ́kùn nínú ìgboro, nínú ìlú. Ta ló ń pè mí yìí? Àwọn ẹranko ló ń pè mí yìí gan. Kò kí ń gbé nínú ìgboro, inú ẹ mọ tẹ́ ń gbé ẹ lọ jáde, ẹ lọ síbi tó yẹ kẹ lọ face. Ẹ má mo mọ tí mo sọ o. So from there nísìnyí, àwọn ẹjọ́ tí wọ́n pè é sílẹ̀, ẹ máa dá sí. Ẹ máa jẹ́ kó bara, ẹ máa jẹ́ kí wọ́n ìjà tí wọ́n jà fún ìtẹ̀bí dúró, ẹ máa jẹ́ kó jẹ́ ìsọlẹ́ni fún yàn ni. Tó bá fún yín láàyè díẹ̀, àfi kẹ́ báyé yẹn jẹ́. Iṣẹ́ kí l'Àmọ̀tẹ́kùn lọ́njẹ́ tó lọ́wọ́ àrẹ́sà àwọn ọlọ́mọ ní school? Ẹ díẹ̀ díẹ̀ ní sẹ́, ẹ máa dá sí family matter, ẹ máa dá sí ọ̀rọ̀ ilé onílé. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin ilé wọn ní ẹlẹ́kọ́ láyé pé Àmọ̀tẹ́kùn wáyé máa sáré tọ́lẹ̀ fún yín l'opportunity ìbọn. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ mọ̀ tẹ́ ń ṣe o. Oòduà ní mí tọkàntọkàn, kò ní bàjẹ́. God bless you. Ó ṣe bá mi ṣe àì fún wọn. Ó dàbọ̀, ó dàbọ̀.